Òrìṣà máa ń lè rẹ̀. Ẹlẹ́ tó ṣọ́kọ̀ tó bá ìyàwó ṣọ́kọ̀ ṣọ́kọ̀ ìwọ́n bá mọ̀ ó tún wọ́n mọ̀ ìyá yìí ohun tí màá dákọ̀ ṣọ́kọ̀ ọ̀rọ̀ wọlé ìwọ́n bá mọ̀ pé kìí kan kò lè ṣe ọ̀rọ̀ ayé sọ̀rọ̀ ṣọ̀fọ̀lọ́gbẹ́. Ṣálẹ̀ rí yẹn, ó tún wọ́n mọ̀ ìyá yìí ohun tí màá dákọ̀ ṣọ́kọ̀ ṣọ̀fọ̀lọ́gbẹ́.
Yẹ́nà ẹ̀gbọ́n sílẹ̀ mọ́nà màlá o. Kásálà o. Kásí. Yẹ́nà ẹ̀gbọ́n sílẹ̀ mọ́nà màlá o. Bàbá Adékúnlé bàjá kò rárá. Ilé ayọ̀ sí níbi tó àyàmọ́. Kásálà eré báráyé sábà ti lọ gbọ́ngàn. Bàbá tẹ̀mí máyé lálẹ́ fún wa. Èmi ò gbà lọ́wọ́ kó má bàa lè pa. Lójó ní ìjẹba mọ́jẹ́ mi kò jẹrẹ. Ọmọ ògbóró náà lọ àbọ̀. Èyí tó rọ́jú ṣàdínú wọn ò jábọ̀. Wọ́n lówó láyé wá wọn ò fẹ́ mú. Wọ́n ní kó wá wà lọ́wọ́ ò gbàgbọ́. Gbàsọ́lá ò sí wọ́n láyé lábẹ́ jẹ́ àwòjẹ́ yá. Wọ́n lówó lábẹ́ pa àmà òpàyọ́. Nǹkan lè fi mẹ́gbẹ́ ní ìsẹ̀wọ̀n. Bóyá tẹpá mọ́ṣẹ́ mi kò ṣeré. Ìdí àná mi ojú ní ìmọ̀ràn. Ìdí àná mi ojú ní ìmọ̀ràn. Fàájì Jásọ́lá ọmọ Yomi Fábí. Fàájì Jásọ́lá ọmọ Yomi Fábí. Ó ní pé yọrí ìjọba yọrí
ìjọba
Ìròyìn àmọ́dù. Ìròyìn bàtà yìí pẹ́sẹ̀nsì. Lórí àmọ́dù. Sọlá kò sọ pé wọ́n bàtà yìí pẹ́sẹ̀nsì. Sọlá kò sọ pé wọ́n bàtà yìí pẹ́sẹ̀nsì. Azeez. Onífádé. Olóògbogbo. Wọ́n bàtà yìí pẹ́sẹ̀nsì. Yasi. Àjíjà Sọlá. Ọmọ Yomi. Ọmọ Yomi lẹ́yìn yẹn. Òjò Jásọ́lá. Ọmọ Yomi sùúrùtù o. Sùúrùtù o. Ọmọ sòdì. Yomi sùúrùtù o. Àgbàsàdọ̀ jáde. Dárí ọjọ́ sùúrù. Lórí ẹja sí. Jásí. Àlàyé Jásọ́lá. Ọmọ Yomi lẹ́yìn yẹn.
Èyí tó máa rẹ̀, èyí tó máa yẹ Ìjẹ̀bú jẹ́.
Olùkọ́lá àmàlà o. Afọlí bèbí o. Gbogbo àwọn olè. Olùkọ́lá àmàlà. Ó kí ọ kí ẹ. Máa gbọ́. Lọ́bí bá mi máa gbọ́. Jásí ló sọ bẹ́ẹ̀. Ájì jásí ló sọ bẹ́ẹ̀. Ó láyé létí ẹlẹ́yà. Ọlọ́run ló dé ní ilé báyìí.
Ló jẹ́ kó máa dúpẹ́.
Ló fẹ́ sọ̀rọ̀ jù.
Onímọ̀lì yóò lè pariwo.
Ó yẹ sọ pé bẹ́ẹ̀ ló lò
Àtàṣà tó. Kò gbọ́dọ̀ máa jẹ lọ.
Ayé létí ẹlẹ́yà.
Ó lẹ́bi tòlúwa sí.
Ọlọ́run ló dé ní ilé báyìí.
Ló jẹ́ kó máa dúpẹ́.
Ló fẹ́ sọ̀rọ̀ jù.
Ìwọ̀n ò lè pariwo. Ó lè ṣe gbẹgbẹ́ lùlù àtàṣà tó.
Lójó kìkì tó yọ sí o. Sísá mi ní bẹ́ẹ̀ sí. Bẹ́ẹ̀ sí ayé sọ̀rọ̀ mọ́ bí ẹni